Àbí o, ẹ mà tún káàbọ̀ sórí ètò lónìí. A tún ti dé sórí ètò wa, ètò yín ni My Talent, ẹ̀bùn mi, My Gift. Lónìí, ẹ̀ ń tá a gbé wá sórí ètò, òdú ni wọ́n iṣẹ́ àìmọ̀ olóko. Bàbá nìyẹn, ẹ wá gbọ́, bàbá nìyẹn. Àwọn ní Ìdòwú Ọláyẹmí Àbólúyẹmí ni Bámiṣayé.
Ọláyẹmí.
Ọláyẹmí ni ẹ̀hẹ́n. So àwọn náà máa dálẹ̀ lónìí. Ẹ mọ̀ wọ́n bá ṣe ń kọrin náà, ń ta náà pọn keyboard náà, lu keyboard aludùrù káàkiri gbogbo Amẹ́ríkà lẹ́sìn mọ̀ wọ́n. Ó dáa, ẹ má jẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Ọ̀gá ìdì, ẹ má bá lọ.
Ẹ ṣeun. Ilé iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV ní mo wá yìí. Lamẹ́ríkà tá a gbé ń jayé orí wa lórí ètò Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi, Ẹ̀bùn Mi, My Gift, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba ògo, ọba orí mi ṣe yìn, ọba ẹlẹ́yin ju àánú. Ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀, ẹ̀bùn mi níwájú Olúwa. Ẹ̀bùn mi, ẹ̀bùn mi, my gift, ẹ̀bùn mi látọwọ́ Ọlọ́run ọba ni. Ohun tí ò ṣe é fọwọ́ rà lọ́lọ́run ọba fẹ́ mi. Ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, my gift, Olúwa ló fi fẹ́ mi. Nítorí Jésù Kristi, ọba tó kú fún wa, ó tún jìyà torí wa. Àjíǹde, àjíǹde, àjíǹde dára níkẹyìn onígbàgbọ́. Olúwa, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ. Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ nílé iṣẹ́ rédíò TV títọ́mú Agboola. Dayọ̀ Agboola, ayé rẹ̀ ò ní dojúrú. Ọlọ́pọlọ pípé l'Amẹ́ríkà. Olóòtú ètò Ẹ̀bùn Mi, my gift o. Ẹ̀bùn mi, my gift o. Ẹ̀bùn mi, my gift o. My gift o. Gbogbo yín la pè, ẹ máa bọ̀, ẹ dà wìtìwìtì. Baltimore náà ti ń pa owó ẹ̀yẹ wálé. Ọ̀rẹ́ àwa òṣèré. Dayọ̀ Agboola Rédíò TV, iléeṣẹ́ yín ò ní bàjẹ́. Àṣejèrè ní tiẹ̀ ọmọ Agboola. You are worthy, O Lord. You are worthy, O Lord. You are worthy to be praised. You are worthy to be praised. You are worthy, O Lord. You are worthy, O Lord. Onídòwú ló ṣeré lọ́wọ́ Dinobu l'Amẹ́ríkà. Tẹ́ bá ti fẹ́ ṣe ayẹyẹ l'Amẹ́ríkà, ẹ̀ràn ṣẹ́kọ̀ọ́ Onídòwú. Maryland l'Amẹ́ríkà ni mo wà. Ẹ ṣáà ti pé 347-337-8706. Màá gbàgbó, màá gbàgbó.
Mi láago 347-337-8706. Orin ń bẹ, ìlú ń bẹ, àlùjọ ń bẹ. You are worthy, O Lord. You are worthy, O Lord. Ọ̀sán tó rí gbajúmọ̀ tí ò ẹyẹ lásán ló ń firú wọn mú. Onídòwú ti dé erédé. A fi Nàìjíríà lẹ̀, ọmọ Èbúté Mẹ́ta ni mí o. Ẹ máa bá mi ọjọ́ àwọn onítẹ̀mí. Láti Sábó dálágo méjì tó fi dá Dékúnlé, tó fi dá Bat Macaulay, tó fi dé Mákòkó Mákòkó. Iṣẹ́ orin ló gbé mi dá Amẹ́ríkà, orí mi ò ṣe o. Ilé iṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV ní mo wà yìí. Ilé iṣẹ́ náà á túbọ̀ máa lọ síwájú, á máa gbòòrò, á máa gbòòrò. Dayọ̀ Agboola rédíò TV á máa gbòòrò, á máa gbòòrò. Nílé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wà, nílé bàbá mi lókè. Nílé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wà, nílé bàbá mi lókè o. Láyọ̀ láyọ̀ láò wà níbẹ̀, láyọ̀ láyọ̀ láò wà níbẹ̀, láyọ̀ láyọ̀ láò wà níbẹ̀, nílé bàbá mi lókè. Mo rántí àwọn tèmi ní New York City. Mo rántí Táyé Lolú ọmọ Awọ́pàlà, ọkọ Fọlá bèbí o, bàbá Yusuf, bàbá Mani, bàbá Mida, bàbá Àlíyà, èèyàn mi ní. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú màmá ẹ̀. Táyé Lolú ọmọ Awọ́pàlà, ara wa, ara wa o, ara wa o. Táyé Lolú New York, ara wa ni o. Ọkọ Fọlá, ara wa ni o. Kí ni mo jẹ́? Kí ni mo máa jẹ gbàgbé? Ṣẹ́gun ọmọ Dágùn dúró. Dag Olúọdẹ, ẹ máa bá mi tọ́jú Ṣìtò Ìṣọ́bà ń kẹ́hùn ọkọ rẹ̀ mí lẹ́kún. Aláṣẹ Tiger Security l'Amẹ́ríkà. Ẹ máa bá mi tọ́jú Bọ́lá Akínbọ́lá, ọkọ ìyá àdúrà ní New York City. Mo rántí àwọn tèmi o. Mo rántí Alhaji Shakiru Bello. Nàìjíríà náà ti pa owó ẹ̀yẹ wá rí. Mo rántí ọ̀rẹ́ mi Wàsíù ọmọ Mátì, ọmọ Adúmátì ní Ìjẹ̀ṣà, ní Ìjẹ̀ṣà. Ọmọ ògèdè gbé agbógun gbòòrò adìpọ̀pọ̀ lójú ogun. Èèmọ̀ sóhun wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà. Ẹyẹlẹ́jẹ́ ọ̀rẹ́ bí 40 ọdún, ọ̀rẹ́ bí 50 ọdún. Alhaji Shakiru Bello àti Wàsíù ọmọ Adúmátì, Ìjẹ̀dẹ̀ náà gbé pawọ́ ẹ̀yẹ wálé o. Ẹ máa bá mi tọ́jú olóyè Mudashiru ọmọdé dínà. Ara wa, ara wa, Mákòókò ní bàjẹ́ lákòókò.
Tiẹ̀ o, ọmọ ẹ̀gbọ́n mi Ṣàìnà Múdà, ọmọdé dínà, ọmọdé dínà, ọmọdé dínà, ọmọdé dínà. Bí n bá ṣeré mi lọ́wọ́, mo rántí àbúrò mi o, Àlàbá ọmọ bá mi ṣayé. Olóríire ni ẹ̀gbọ́n Abíọ́dún, ìyá Fẹ́mi, Dikin Àlàbá ọmọ bá mi ṣayé ní Ìkìrun, Ìkìrun Àgùnbẹ́, Ìkìrun Àgùnbẹ́, Ìkìrun Àgùnbẹ́. Ọ̀dọ́ Dayọ̀ ọmọ Agboola, aláṣẹ rédíò TV l'Amẹ́ríkà, ọ̀dọ̀ ẹni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ lórí ètò Ẹ̀bùn Mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi kò ní bàjẹ́, ẹ̀bùn mi, ẹ̀bùn mi kò ní bàjẹ́. Ẹ pé Dayọ̀ ọmọ Agboola l'Amẹ́ríkà, tẹ́ ẹ bá ti fẹ́ ṣe nǹkan rẹ̀, tẹ́ ẹ fẹ́ ṣe ìpolówó ọjà, ó wà fún yín 24/7, 24/7, 24/7, 24/7. Mo rántí ọ̀rẹ́ mi Jídé ọmọ Àlàbí, òyìnbó onímílíkì ní Nàìjà o. Jídé, Jídé Jẹ̀ndọ̀ ọmọ Àlàbí, ọmọ wọn ní Kwara State. Mo tún rántí ọ̀gá mi Olú ọmọ Fájẹ́mi Rókùn tó ń jó lọ́mọ rí. Òjijì má dé apá bí ẹlẹ́ta. Àwọn ọ̀gá tá a bá ṣiṣẹ́ ní Nàìjíríà nù. Olú o, Olú o. Olú ọmọ Fájẹ́mi Rókùn tó ń jó lọ́mọ rí. Ọ̀gá mi ni èèyàn mi ni. Ọ̀gá mi ni èèyàn mi ni. Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ o nílé iṣẹ́ Dayọ̀ Agboola rédíò tẹlifíṣọ̀n. Àṣejèrè ní tiẹ̀ o, Dayọ̀ ọmọ Agboola. Ẹ wá wò ó, ẹ wá wò ó. Mo tún rántí ọ̀rẹ́ mi Kúnlé ọmọ Àjọmọ́lé. Àjọ ń forí bọ́ lọ́wọ́ ga lójoojúmọ́. Mo rántí Pásítọ̀ Rọ̀gbà ọmọ Mákindé Awẹ́nilé. Mo rántí Pásítọ̀ Sunday ọmọ Adédìyí o. Ẹ máa bá mi tọ́jú ẹ̀gbọ́n mi Túndé Ògébulé. Ẹ tọ́jú Ìdòwú Awẹ́, ọmọ wọn lérú ṣú. Ara wa ni óyá, ara wa o, ara wa o. Ìdòwú ọmọ Awẹ́, ara wa o. Bàbá Gbẹ̀ngà, ara wa o. Mo rántí gbogbo ọmọ ìjọ Gospel Baptist pátápátá ní Nàìjíríà àti l'Amẹ́ríkà. You are, you are, you are. Enjoy this music all the way from US, Baltimore, Maryland, Dayo Agboola Radio TV. Enjoy this program every Monday and Friday. God bless you all.
For sound and quality production, Babalonta Studio is the best.
Audio visual, Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live and performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578. Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Balonta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Yes o. Tí Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ó fìdí rẹ̀ sọ̀lẹ̀ lórókun láti lórí iṣan omi. Gorí sókè, gorí sókè, nítorí Ọlọ́run ẹ̀yin lẹ́kùn. Ká gbé yín sókè, ọba ògo wọlé wá. Èmi ò rírú Elédùmarè yìí rí, bàbá dáadáa, bàbá dáadáa, ó ràn mí lọ́wọ́, bàbá dáadáa. Onídòwú ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Èmi lọ́bọ̀ gidigba òṣìlẹ̀kùn àfi tá a bá lo kọ́kọ́rọ́. Kọrínkọrin lórí kan lọ́kàn mi ò. Ẹ̀dá tó jọ mí ò mà lóhùn lẹ́nu ọmọ bá kì í ṣayé lẹ́ẹ̀kìtì. Elédùmarè, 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 mo dúpẹ́ ọjọ́ òwò tẹ́wọ́. Ó ṣe yẹ o Jésù Kristi ọmọ gbà yóò bàbá. Mẹ́mọ̀ jíru, mẹ́mọ̀ akéṣu lọ́nà, mẹ́mọ̀ agbórí ẹgbẹ́ mi àtúgbò rán mi o. Èmi ràn láàmú kàrà kọ́mọ ọwọ́ sókè. Èmi ràn láàmú kàrà kọ́mọ ọwọ́ sókè. Ìgbà tí mo ró ilé ayé táwa yìí o, ó dára kò mọ burú. Iléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV l'Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́. Sáfẹ́fẹ́. Ètò tó dára ní ẹ̀bùn mi, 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 ètò tó dára ní. My gift, my gift, my gift, my gift. Máa bọ̀. Ìwọ òṣèré tó bá wà l'Amẹ́ríkà, ẹ máa bọ̀ lọ́dọ̀ Dayọ̀ Agboola rédíò tẹlifíṣọ̀n.
Iṣẹ́ wọn, ohun rere ló ń jáde níbẹ̀. Ohun rere ló ń jáde níbẹ̀. Ohun rere ló ń jáde níbẹ̀. Wá bára rẹ̀ hàn, ká gbé ọ jáde nílé iṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV, Baltimore, Maryland náà tó ń gbé ń ṣe bẹ́bẹ́. Onídòwú ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́, ọmọ bá mi ṣayé láyé gbajú Èkìtì. Èkìtì jákèjádò, Èkìtì kété, kí láti á ṣe yìí sí ọ̀hún Èkìtì kété. Iṣẹ́ orin ló gbé mi dá Amẹ́ríkà, orí mi ò ṣe, orí mi ò ṣe. Báwọn torílẹ̀-èdè wa ṣe ọlọ́wọ́n ọba, orílẹ̀-èdè Nàìjíríà kó má ṣe bàjẹ́, kó má ṣe bàjẹ́, kó má ṣe bàjẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Bámiṣayé l'Amẹ́ríkà, ẹ máa bá mi tọ́jú gbogbo ọmọ Bíléwú l'Amẹ́ríkà, ní London, ní Naija o. Ọmọ Bíléwú, ọmọ Bíléwú, àwọn ọmọ ọlọ́fà mọ́jọ, ànàmọ́ ló ń jẹ tàwọn. Mo rántí ọ̀rẹ́ mi di méjì, ọmọ Bíléwú. Mo rántí Chief Ọlálékan, ọmọ Bíléwú, ọmọ Bíléwú. Wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ l'Amẹ́ríkà, ní Naija. Èèyàn Fẹ́mi ọmọ Pálékè, Baltimore náà wà tó ń gbé pawó ẹ̀yẹ wálé, tó ń gbé padé ẹ̀wọ̀ wálé. Bí n bá ṣe rán mi lọ́wọ́, màá rántí Tony Triple A Promotion. Mo rántí Nidam Promotion, Níyì Adédàmọ́lá, ẹ̀gbọ́n mi ni. Mo rántí ẹ̀gbọ́n mi Babátúndé Afọlábí ní Chicago, olóríire ni. Orí rere lórí àwa, orí rere, orí rere àti kékeré amóore Olúwa, orí rere. Ilé-iṣẹ́ Dayọ̀ Agboola rédíò tẹlifíṣọ̀n ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ láti Amẹ́ríkà. Ilé-iṣẹ́ yìí á máa máa gbòòrò, òkìkí rere. Ọ̀rẹ́ bí Jésù kò sí láàyè yìí, òun nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò ní gbàgbé wa. Onídòwú ti dé, ọmọ wọn láyé gbajú Èkìtì. Bàbá pẹ̀rọ sáyé mi, bàbá Bùsáyọ̀, bàbá Olúwa Káyọ̀dé Charles. You are worthy, O Lord. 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 Àgàgà tẹ́ ẹ bá fẹ́ ṣòun rere, tẹ́ ẹ fẹ́ gospel music l'Amẹ́ríkà, ní Chicago, ní New York City, l'Atlanta, ní Philadelphia, ní Washington DC, ní Maryland, ẹ ránṣẹ́ kò ní dòwò, ẹ ránṣẹ́ kò ní dòwò, ẹ ránṣẹ́ kò ní dòwò, ọmọ bá mi ṣayé o l'Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa ò mà nídìí o, ojú tẹ́ fi wò wá ò mà ní fọ́.
Ṣeun o. Mo mọ̀ pé látàárọ̀ ẹ ti ń gbádùn Dinobu bàbá nìyẹn. Ẹ wo, ẹ tún já pàdé lọ́jọ́ Friday nígbà tá a tún gbé òṣèré mi ń bọ̀. Ẹ mọ̀ pé bí Dinobu ṣe ń lọ, wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe lè get wọn, wọ́n á sọ phone number wọn, ẹ bẹ́ẹ̀ ṣe lè pè wọ́n sóde ṣeré. Ẹ ṣé gan ni. Ojú tá a fi wò wá yẹ ò ní fọ́ o, èyí tá a fi wò wá, tá a fi ń gbọ́ wa kò ní di. Ẹ jẹ́ á tún pàdé tó bá tún di níjọ́ Friday nígbà tá a mẹ́lómi wa. Ó dàbọ̀. Dinobu, ẹgbẹ́ òsókè.
Mo ní tó o bá ti fẹ́ pè mí, tẹ̀mí láago, pè mí láago 347-337-8706. Ẹ pè mí wìtìwìtì, màá dá yín lóhùn. Orí ń bẹ, ìlú ń bẹ. Iléeṣẹ́ Dayọ̀ Agboola lẹ ti ń gbọ́ wá láti Amẹ́ríkà. Lẹ́ẹ̀kan sí, Dayọ̀ Agboola Radio Television, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o. Thank you and God bless you. Bye. Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run wa, ọlọ́wọ́ orí mi ó máa ṣe o. Mo dúpẹ́ tí o kò mi o. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Láìdé bèbí. Láìdé bèbí o. Láìdé bèbí o. Àyàgbọ́lá. Nígbà tí mo gbá Jésù lọ́ba. Nígbà tí mo gbá Jésù lọ́ba. Nígbà tí mo gbá Jésù lọ́ba. Ìmọ́lẹ̀ rẹ̀ tó yí mi ká.